Can someone remind me our last topic?
Drug and its uses.
Raise it up like this. Up. Up.
Mẹ́rin kan fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. I wanna have you, baby. I wanna have you.
Okay.
Irú pálapàla wo nìyẹn? Irú pálapàla wo nìyẹn?
Mo nà Mọ́ráyọ̀, èmi ní dín lọ. Ọmọ òun gan ohun tí ẹ flinch.
Ṣáàbùrò mi ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Okay o.
Kí ló ṣe? Kí ló ṣe?
Bọ̀bọ̀ wá, ṣòro yún inú mi àbí èlé mi máa bì, èmi ò lè pààyàn.
Ìwọ fẹ́ bímọ fún daddy mi. Tó bá kọ wájú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Mọ́ráyọ̀ ìjẹ́jẹ́ lọ.
Ṣé nǹkan tá a máa gbé lórí fóònù tá a máa máa sọ, ó dùn wá gan. Tokunbo was a very nice person.
Ẹ wo nǹkan tẹ́ mo lọ́wọ́ mi. Ọmọ tí wà lọ́mọ yín sọ di àgbọ̀n yìí.
Nǹkan bá dẹ̀ bẹ̀bẹ̀ ìwà, a máa sọ yín di gàrí, a máa fi gàrí yín, a máa fi máa gbà.
Give anyone an assignment, you make sure you do it. Is that clear? Now stand up. Hold still. Hold still.
Mo tó jẹ́ pé gbogbo a máa ń sá fún èyí wá lọ gbọ́wọ́ sókè ẹ̀ṣà tó ní Joshua torí Ọlọ́run.
So why will a student be in school and nobody can correct her?
Gbogbo nǹkan tí mo sọ yẹn, empty promise lásán ni. Èmi.
I want to join you guys. No, we don't want to play with you. Please, I beg you, don't go into this marriage.
Ah ah, Mọ́ráyọ̀. What are you going to do? Wọ́n sọ ma pé yóò dá ọ, màá lù ẹ́, màá lù ẹ́, màá lù ẹ́.
Tó ₦50 million ṣe kò really matter mọ́ báyìí ju pé ká wá solution bí wọ́n ṣe níta ẹrù wa àtọmọ ẹ̀ síta.
Orúkọ mi ni Mọ́ráyọ̀ Martins, ọmọ ọdún 9 ni mí. Mo wá láti Èkìtì State. School tí mo lọ ní Adeleke University Staff School.
Sórí lẹ́ni gbogbo eré ni mo fẹ́ bẹ̀ ṣe.
Ìwà ìwà ojú ẹlẹ́gbàá fún ìnajà abúlé o.
Bí Ṣàngó ẹ bá pa àràbà tó fa ìrókòyà bí ti kí látẹ̀mí kọ́, ó bọ́ sọ fún ẹ wọ́ iná ni mo ò ṣe gbá mu o, àrá ni mímú ò ṣe é kò lọ́nà.